Yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, a kú dédé àkókò yìí níbi gbogbo tẹ́tí náà fàní láti máa wo ìkànnì yìí. Ẹ kú ojúmọ́ náà là ń kíra wa níbi gbogbo tẹ́tí náà fàní àti máa wò wá. Orí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, òun náà látún ti dé lówùúrọ̀ níyìí. Ẹja túnjọ wá kan fìdílé tàbí ká fìdílé nǹkan, ẹja jẹjẹ gbádùn ètò tòwúrọ̀ níyì láwọn ìròyìn tó ti jáde lóríṣiríṣi tá a ti kó wá lówùúrọ̀ níyì. Ẹ má gbàgbé láti máa bá wa share rẹ̀ kó máa délé kó máa dóko nítorí àwọn olólùfẹ́ wa. Ẹ̀yin tí ní àǹfààní àti máa wò wá tẹ̀sí ti di ẹ̀ tá ti di àtijọ́ di mọ̀lẹ́bí, ẹ káwọn ẹlòmíín náà kí wọ́n lè di mọ̀lẹ́bí sínú ẹbí yìí. Ẹ pín, ẹ jẹ́ kó délé kó dóko lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo wa. Ibi tẹ́ ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ bá wa pín, ẹ jẹ́ kó délé kó dóko. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Òyìnlẹ́kan ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Ọmọ ẹrú mi sí ní ọmọ ará kíni mímọ̀ jó méjì, ọmọ ẹrú mi sí ní ẹ̀kọ́ kì í sí ní ọmọ ọlọ́kà 24, ọmọ eré ló akẹ́mọ̀dọ̀ fẹ́mẹ̀rẹ̀ mú bọ́ọ̀lì ìpẹ̀jẹ̀ kó pẹ̀jẹ̀ bó bá lè pààrọ̀ kó pààrọ̀ ìgángan nù bẹ̀ ni ò gbọ́dọ̀ pẹ́ mi lọ́mọ òun gbọ́dọ̀ jà fetí kó láwálé ọmọ òṣèré fọwọ́ lùlù fẹsẹ̀ jẹ́rìí. Àwọn oríkì wa ń gbà mí gan máa ń bà mí lẹ́rù. Ó kọ́ dùn mí pé mi ò bá bàbá tó bí bàbá bàbá mi ń lé ni pé báwo ni wọ́n ṣe ṣe ṣé tí bàbá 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 wọn náà ló tóbi tó bẹ̀ ní tó yẹ pé wọ́n mú gbà lọ sọ́jà etí làwọn wá fi kólá wá sílé tán. Ǹgbà bá náà ní oríkì tọ́dẹ̀ kì wá ní ẹ̀ làwọn náà bẹ́yàn bá kì mí lórí kì bẹ́ẹ̀, orí mi á wú, etí mi á nà kàràkàràkàrà. Ẹ wo, ẹ jẹ́ kí n mọ̀ fún yín láwọn kókó eléyìí tó kọ́kọ́ sún jáde nínú ìròyìn láàárọ̀ òní yìí kó tó di pé wọnú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ mọ̀ pé kó tó di pé wọnú ẹ̀kúnrẹ́rẹ́, a máa lọ sórí pápá láti lè mọ tó ń ṣẹlẹ̀ lágbo ti eré ìdárayá. Àmọ́ kó tó di pé a lọ sí orí pápá, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní àníṣe Àtíkù ó ń jẹ́ kó yé wa wípé ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo yìí, subsidy tí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n náà wọ́n yọ, irọ́ ló ń pa fún wa sẹ́ẹ̀ wípé ó ní nǹkan nínú tí wọ́n tí ì sọ fún wa. Wọ́n sì ń san owó ìrànwọ́ epo dọ́là tírílíọ̀nù tírílíọ̀nù ni wọ́n san. Kí l'Àtíkù rí tó tún dún kòkò yìí? Bẹ́ẹ̀ mọ̀ wípé ilẹ̀kùn tó rí ta òun náà ló rí nú o. Ìyẹn téèyàn bá fagídí tí ló ní gbàgà téèyàn bẹ́ẹ̀ mẹ́ni pé máa já mọ́lúwa rẹ̀ lọ́wọ́ o, òun náà ló máa rí ta ló máa rí nú. Àmọ́ bó bá ti já pẹ́rẹ́, kò lè rí ta kò lè rí nú mọ́ o. Ìwé ìròyìn Vanguard ló gbé yẹn jáde ní òwúrọ̀ òní yìí. Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ wá gbọ́, ẹ̀ka tó ń rí sí ètò òṣèlú nínú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, tí ẹni tó ń ṣe àkóso rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Ndubuaku ló mà ti sọ pé ohun tá a nílò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kì í ṣe ìjọba oníbòńkẹ́lẹ́, ìjọba onítẹ́wọ́ ẹ kí gbogbo wa rí wípé nǹkan tá à ń ṣe náà rèé, kì í ṣe ìjọba oní ìṣèjọba òkùnkùn rárá o. Ìwé ìròyìn Vanguard òun náà ni ó gbé yẹn náà jáde ní òwúrọ̀ òní yìí. Ẹ̀tún wa mọ̀ gbọ́ ò bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe kùnà láti fẹnu sọlẹ̀ lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ. Wàhálà tó ń rúgbó bọ̀ báyìí o. Kí ni tó tún rúgbó bọ̀ tó tún fẹ́ ṣẹlẹ̀ báyìí? Àágbọ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nínú ìwé ìròyìn Punch. Wọ́n máa sọ wípé nítorí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n fòfin de mímáa kó afẹ́fẹ́ gáàsì ìdáná wọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ṣe wá ní dáadáa o.
Afẹ́fẹ́ gáàsì tí wọ́n tà ní 1,500 per 1 kg tẹ́lẹ̀, wọ́n mà ní wọ́n ti ń tà ní iye kan, ètò ló ti já wálẹ̀ báyìí. Èèlò ni wọ́n náà ń tà? Kí ló fà á tó já wálẹ̀? Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ òun náà rèé o. Ńgbà bá ní wọ́n ti bọ́dà tá a bá sọ pé wọ́n ń ṣe wá ní ibi, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe wá láǹfààní náà. Inú ìwé ìròyìn Punch láti gbọ́. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà sọ̀rọ̀ jáde. Kí ni ohun tó sọ? Ó ní òun ṣetán o láti kó orílẹ̀-èdè tó jẹ́ wípé àwọn ènìyàn a máa lè máa fi òun, a máa fòun yangàn. Ìwé ìròyìn Punch ló gbé jáde. Mákindé ti pariwo wípé ìtẹ́ pariwo mi tó mo mọ̀ wípé mo ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà, àmọ́ àwọn kan rèé, wọ́n fẹ́ bà ṣèjọba, wọ́n fẹ́ bàlújẹ́ mọ́ mi lódì o. Àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọ́n fẹ́ bàlú Ọ̀yọ́ jẹ́ mọ́ mi ló. Mákindé ló pa láriwo báyìí o nínú ìwé ìròyìn Punch yẹn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbáríjọ ẹgbẹ́ àwọn tó jẹ́ opó àwọn ọlọ́pàá ni wọ́n mà ti sọ̀rọ̀ jáde pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọ̀ láti fún wọn ní owó ẹ̀tọ́ àwọn ọkọ wọn láti ọdún 17 sẹ́yìn, 17 years. Kí ló wá ń jẹ láì bugi jẹ? Ẹ wo ìwé ìròyìn Platform Times láti mú yẹn jáde. Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, olùṣọ́ àgùntàn kan ti sọ̀rọ̀. Ó ní láàárín 100 olùṣọ́ àgùntàn, ìdá 70, ìyẹn 70% olùṣọ́ àgùntàn ló ń gbé nínú ìṣẹ́ àtòṣì lórílẹ̀‐èdè yìí. Ohun tó tún mọ́rọ̀ olùṣọ́ àgùntàn wá àgbọ̀ láàárọ̀ òní yìí tí mo fi mú wá fún yín. Àwọn ìròyìn náà la máa náǹfààní láti bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ má kúrò ńbẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká nìṣó lórí pápá ká lọ gbóròyìn nípa ti ẹ̀ka àti eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àdúpẹ́ orí àná, àdúpẹ́ orí òní, àdúpẹ́ orí ọjọ́ gbogbo, àtúndúpẹ́ orí èyí tẹ̀ tí ì ṣe fún wa. Ẹnu ọpẹ́ wọ òní kan láṣẹ ọba mi aláwùrábí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tàrígbà láàárọ̀ yìí. Ẹ káàbọ̀ sábàlá tá a pè láti orí pápá BGI TV. Ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti rí mi báyìí, mi ò lóhun méjì tí mo máa mú wá sí etí ìgbọ́yín àti ojú amóhùnmáwòrán yín bí kò ṣe ìròyìn eré ìdárayá. Ta náà níjọ tẹ̀ní, tẹ̀ní ò níjọ tàná, torí pé a ti kó wọn débìbà ká sì máa mú wọn wá sí etí ìgbọ́yín lọ́kàn báyìí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá jẹ́ atọ́kùn abala láti orí pápá BGI TV láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká má dé ìnà pẹ̀lú, ẹ má yẹ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Jẹ́ ká bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ń ṣe, ẹsẹ̀ kòkó láti máa ń kẹ́sọ̀ọ́ ròde. Ní báyìí wọ́n ní ìbẹ̀rùbojo ló ti wà ní ibi ìpàgọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles látàrí pé Daniel Amokachi, ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí igbákejì sí Finidi George tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ni kò tí ì fi ara hàn báyìí o láti ọjọ́ ajé tí wọ́n ti ń gbórí wọlé lẹ́yọ kọ̀ọ̀kan tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù. Ṣùgbọ́n òun ní tiẹ̀ kò pè, kò fi ọ̀rọ̀ ránṣẹ́, kò ṣe ẹni bíi pé ó máa yọjú sí wọn níbi ìpàgọ́ wọn tó wà ní ìlú Uyo. Eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn máa mú ariwo bọ ẹnu pé ó dàbí pé Daniel Amokachi òun ni kò fẹ́ràn sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá, ìyẹn igbákejì akọ́nimọ̀ọ́gbá tí wọ́n gbélé lọ́wọ́. Bákan náà ni ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Gusau, ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ yìí pé àwọn ò fipá mú Daniel Amokachi láti jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tó jẹ́ àwọn ológun ni pé inú àwọn dùn gẹ́gẹ́ bí àwọn ti ṣe yan Finidi ní akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn awòye pé bí Daniel Amokachi bí ò bá yọjú Lásìkò yìí, ẹ jẹ́ ká wò ó, ṣèbí ọ̀la ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà fẹ́ wáyé. A ṣe ayé ká ṣe máa wò ó títí èní yóò fi ṣe bẹ́ẹ̀ yóò fi kẹ́sẹ̀ nílẹ̀. Ẹ jẹ́ ká wò bóyá ó máa gbórí wọlé àbí kò ní gbórí wọlé. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni a mọ ohun tá a máa ṣe nípa ti ìgbésẹ̀ tó kàn. Ẹ jẹ́ kí n máa sọ fún yín pé ilé ti kún fọ́fọ́ báyìí o nípa ti gbogbo àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n yóò máa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje kòmẹ́sẹ̀yọ tá a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, ìyẹn Bafana Bafana, ní ọjọ́ Ẹtì Friday ọ̀la. Maduka Okoye tí gbogbo èèyàn ń retí pé ṣó máa dé àbí kò ní dé, ó ṣe bẹ́ẹ̀ ó tẹ ọkọ̀ létí wá sórílẹ̀-èdè Nàìjíríà lánàá, ó sì ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀. Bákan náà, ẹ jẹ́ kí n jábọ̀ ilé fún yín pé Wilfred Ndidi ló ti sọ di mímọ̀ pé bí àwọn agbábọ́ọ̀lù yìí bí wọ́n ṣe ń pẹ́ tí wọ́n ń wọlé, ó ṣeé ṣe kí ó ṣe ìpalára fún ṣíṣe dáadáa wọn lórí pápá nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa lọ́jọ́ Ẹtì Friday. Ó wá sọ di mímọ̀ pé àwọn tó tẹ̀ ti wà ńlẹ̀ dáadáa báyìí, ẹ̀yìn ó ti fún àwọn ní ìfọ̀kànbalẹ̀ pé káwọn má mikàn, káwọn má fòyà, àṣeyọrí yóò jẹ́ tiwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, ìyẹn Flamingos ní Falconet ẹnumiago, pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti kó wọn sínú ìsọ̀rí Group D báyìí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé Under 20 Women's World Cup èyí tí yóò máa wáyé láìpẹ́ yìí nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto náà lánàá láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ẹni tó ti gba irúfẹ́ ife ẹ̀yẹ náà gbẹ̀yìn, ìyẹn Germany, Venezuela àti South Korea la máa fi gbága pẹ̀lú nínú ìsọ̀rí èyí tí wọ́n kó wá sí lánàá. Bákan náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìgbà àkọ́kọ́ rèé tí irúfẹ́ ìdíje yìí, ìyẹn FIFA Under 20 Women's World Cup, tí yóò máa kún fún ikọ̀ agbábọ́ọ̀lù mélòó 24 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ìgbà àkọ́kọ́. Gbogbo ẹ̀ náà yóò dẹ̀ máa wáyé ní ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, Bogota, Medellin àti Cali ní àwọn ìfigagbága ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje náà yóò ti máa wáyé. Ó dẹ̀ máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 31 oṣù kẹjọ wọ ọjọ́ 22 oṣù kẹsàn-án ní orílẹ̀-èdè Colombia. Bákan náà, ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí ọwọ́ mú tàbá sọ̀rọ̀ nípa irúfẹ́ ìdíje yìí, èyí tó ṣẹlẹ̀ kẹ́yìn ní ọdún 2010, ọdún 2014, ipò kíní, ipò kejì la mú níbi ìdíje náà. Ẹ wo, àtúntò bẹ̀rẹ̀ báyìí o, àti mọ àwọn tá a fẹ́ kojú báyìí, kí Ọlọ́run kó fún wa ṣe ni. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ lọ́pọ́n súnkàn báyìí o, àwọn obìnrin náà ni tí a mọ̀ sí The Tigress ni wọ́n ti sọ di mímọ̀ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfọwọ́sọ sínú apẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Basketball Federation, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fìwé pé àwọn agbábọ́ọ̀lù 20 wípé ẹ máa bọ̀ fún ìpele àkọ́kọ́ èyí tí a fẹ́ ṣe ní ìgbáradì ìdíje Olympics tí yóò máa wáyé ní ìlú Paris ní ọdún tí a wà yìí lórílẹ̀‐èdè France. Wọ́n ní gbogbo àwọn agbábọ́ọ̀lù aláfọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ yìí tí wọ́n jẹ́ 20 ni wọ́n ti pè papọ̀. Lára wọn ni àti rí Murjanatu Musa, ẹni tó gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pè ní Celta Zoca ní orílẹ̀-èdè Spain. Àrí Ifunanya Okoro, òun náà orílẹ̀-èdè Ireland lòun náà ti ń ṣe bí ẹni tàbí elégbé. Bákan náà, àrí àwọn obìnrin agbábọ́ọ̀lù tí wọ́n fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ẹ̀yẹn tó ti fi ìgbà kan rí gba ife ẹ̀yẹ Afro Basketball, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Nkem Akare, òun ni orúkọ rẹ̀, àtàwọn mìíràn mìíràn agbábọ́ọ̀lù tí a kò ní láǹfààní láti mẹ́nubà láàárọ̀ yìí, ṣùgbọ́n gbogbo wọn lápapọ̀ wọn ti jẹ́ 20 báyìí ni wọ́n ti fi ìwé pè ń pé ẹ má bọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè France ní ọdún tí a wà yìí. Eléyìí ni ó mú mi lọ sí orílẹ̀-èdè Kenya níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ẹnìkan tó ti fi ìtàn balẹ̀ rèé gẹ́gẹ́ bí ẹnìkan tó sáré jù ní orílẹ̀-èdè Kenya nípa ti 10 kilometers road race, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi òfin dè báyìí fún ọdún 6 ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó jẹ̀bi ẹ̀sùn egbògi olóró. Kódà wọ́n ti fagilé gbogbo àwọn àṣeyọrí èyí tí ó ti ṣe bọ̀ sẹ́yìn àti àwọn ìtàn tí wọ́n fi tó fi kalẹ̀ ní orúkọ orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Kenya. Àjọ tó ń rí sí ìwà ẹni bá ṣe ohun tí ò tọ́ lágbo eré ìdárayá Ni wọ́n kéde ìgbésẹ̀ yìí lánàá òde yìí. Wọ́n ní Kipruto, òun lorúkọ ẹni yìí tí igbá ìwà náà ṣí mọ́ lórí, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi òfin dè báyìí pé ó tún wá di May 10 ọdún 2029 kó tó tún láǹfààní láti padà sí agbo àwọn eléré ìdárayá, torí pé ó ti jẹ̀bi ẹ̀sùn egbògi olóró àti àwọn nǹkan mìíràn. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn ti sọ di mímọ̀, wọ́n ní ó ti pẹ́ tí wọ́n ti ń bá arákùnrin yìí fà á, ní pé yàtọ̀ sí eléyìí, ó tún ní àwọn nǹkan kan tí ó ti ṣe bẹ́ẹ̀ tó ti lọ́wọ́ sí nípa ti ohun ẹni tí ó jẹ́ gangan biological status ẹ̀. Wọ́n ní kò jẹ́ òtítọ́. Àtìgbà yìí ni wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí lé lórí kí wọ́n tó ṣe àṣeyọrí nípa ti eléyìí. Ẹ wo gbogbo ẹ̀, àkódà àṣeyọrí rẹ̀ wọ́n ti gbé fún ẹlòmíì wípé ẹni yìí òun ni yóò máa ṣe kíni, òun yóò máa tẹ̀síwájú pẹ̀lú ìtàn èyí tí wọ́n gbà lọ́wọ́ arákùnrin yìí. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser ní ọ̀rọ̀ dé báyìí. Kó mú mọ́ra ni o, torí ó dé bọ́lúgbọ́n, òun náà ṣe bẹ́ẹ̀ kó mú mọ́ra ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Agbo àwọn ta ni? Agbo àwọn ẹlẹ́ṣẹ̀ kíkàn tí wọ́n fapá jà, tí wọ́n fi ọwọ́ àti ẹsẹ̀ jà. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Israel Adesanya, ẹ má gbàgbé, ó ti fi ìgbà kan nígbà bàtẹ́ ìjà UFC middleweight champion. Òun ló ti bọ́ sórí ẹ̀rọ ayélujára social media Twitter X rẹ̀ báyìí láti sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ pé mo ti ń bọ̀ o, mo ti ń ṣe ìgbáradì láti padà sí agbo ìjà gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn ti ṣe ń retí mi kí n padà síbẹ̀. Adesanya yìí ló ti ní orúkọ fúnra rẹ̀, ló ti gbilẹ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ látìgbà tí ó ti ń ṣe àwọn àṣeyọrí bọ̀ lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ àti àwọn tó máa ń fi ẹsẹ̀ jà, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àṣeyọrí yẹn láti ìgbà ìwáṣẹ̀ tó ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, nínú ọdún tí a wà yìí ni Israel Adesanya ti ṣe àṣeyọrí kan nígbà tó na arákùnrin kan, ó nà ó nà ló fi jẹ́ wípé ó sinmi níwọ̀nba èyí tí àwọn èèyàn fi rò wípé ṣó máa padà báyìí àbí kò ní padà. Ní báyìí wọ́n rí lánàá níbi tó ti ń ṣe ìgbáradì. Eléyìí ló jẹ́ kí inú àwọn olólùfẹ́ rẹ̀ máa dùn nígbà tí wọ́n fi ọ̀rọ̀ bíi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí kọ́mẹ́ǹtì èyí tí òun fúnra lára rẹ̀ tó fi sórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X pé òun ti ń bọ̀ o. Ẹ má gbàgbé pé ó ṣeéṣe kí Israel Adesanya kó máa kojú ẹnìkan ní ọjọ́ 18 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Israel Adesanya, ẹ jẹ́ ká lọ sí ìpalẹ̀mọ́ Euro 2024. Báwo ni nǹkan ṣe ń lọ sí lápá ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n fẹ́ lọ kópa níbi Euro 2024? Ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Argentina, ìyẹn Leandro Paredes, àti ẹnìkejì rẹ̀ Emi Martinez ni wọ́n ti fi èsì sí ọ̀rọ̀ kan tí Kylian Mbappe sọ wípé àṣeyọrí tí ikọ̀ agbábọ́ọ̀lù Argentina tí wọ́n ṣe níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, òun ló jẹ́ pé ó ṣe apá kan jà mọ́ àwọn gangan ló yẹ kí wọ́n fún láṣeyọrí yẹn tí wọ́n fi lọ gbé fún orílẹ̀-èdè Argentina. Àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí ni wọ́n ti wá dá ẹni yìí lóhùn pé kó gbẹ́nu sàn, pé tóun náà bá fẹ́ ṣe ju bí àwọn ṣe ṣe lọ, kó lọ padà síbi ìdíje náà láti lọ gba ife ẹ̀yẹ náà fún orílẹ̀-èdè rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀, ó fẹ́ dàbí wípé ó fẹ́ dá ìjà sílẹ̀ láàrin àwọn agbábọ́ọ̀lù méjèèjì. Ẹ dẹ̀ má gbàgbé pé Kylian Mbappe yìí, òun náà ti gba ife ẹ̀yẹ World Cup rí nígbà tí òun náà kópa pẹ̀lú orílẹ̀-èdè rẹ̀, ìyẹn lọ́dún 2021. Òun ni eléyìí bóyá torí kò rí gbà ló ṣe ń dùn lásìkò yìí, ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Argentina yìí, ìkan gbábọ́ọ̀lù jẹun fún AS Roma, ìkan gbábọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, láti sọ di mímọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí Kylian Mbappe ń sọ ní pé kò sí nǹkan kan tó dàbí ohun tó le fún wọn láti gbà á nígbà tí àwọn náà gbà á. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Xabi Alonso. Kí ni Xabi Alonso ń sọ? Ó ní ẹ wò ó dùn mí o bí mi ò ṣe ṣe àṣepé láti gba ife ẹ̀yẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má gbàgbé wípé ní nǹkan bí àárín sáà tá a ṣe lò tán yìí ni àwọn èèyàn ti fi ojú sọ́nà wípé Xabi Alonso pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayer Leverkusen, wọ́n máa gba ife ẹ̀yẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ó ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ewúro sí wọn lójú pẹ̀lú ìrànlọ́wọ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman, bó ṣe ṣe bẹ́ẹ̀ gbá góòlù níbẹ̀ ta wọlé. Ẹ wò àròkàn ló ti wá Mú ẹkún àsùndákẹ́wá fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Xabi Alonso, ló fi sọ di mímọ̀ pé wò ó dùn ún jọjọ bí òun kò ṣe ṣe àṣepé gbígba ife ẹ̀yẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayer Leverkusen. Ẹ wo, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ torí ìjọba àsìkò. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Mikel Obi, John Mikel Obi. Ẹ rántí ẹ̀, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni ó ti wá sọ di mímọ̀ pé òun gbé oríyìn fún agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Noni Madueke. Òun ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí, ó jẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ agbábọ́ọ̀lù iyebíye fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sáà yìí, sáà tó tẹnubọ epo jàre, ni òun ti ń bá agbábọ́ọ̀lù Madueke lọ, tí òun sì rí pé ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé kò gbá góòlù púpọ̀ wọlé nínú sáà tí ó tẹnubọ epo yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n ó sì gbá góòlù méjì, ìrànlọ́wọ́ mẹ́ta ó sì ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bó tilẹ̀ jẹ́ pé bó ṣe lò sí náà ló ṣe láǹfààní láti gbá góòlù méjì àti ìrànlọ́wọ́ tó ṣe yẹn wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní ẹ wò ó, ẹ máa fojú sọ́nà fún agbábọ́ọ̀lù yìí ní sáà tó ń bọ̀. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọn yóò máa kópa níbi ìdíje tá a mọ̀ sí Conference League ní ilẹ̀ Europe. John Mikel Obi ló ti wá sọ di mímọ̀ pé ọmọ orílẹ̀-èdè England yìí náà ni Madueke àti akẹgbẹ́ rẹ̀ Cole Palmer ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ṣe ohun ìwúrí fún òun láti tọ́ka wọn wípé àwọn agbábọ́ọ̀lù yìí, ògo ọ̀la ni wọ́n fún orílẹ̀-èdè England àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà ni mo ṣe wá o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọn yóò máa lé àwọn agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn yóò máa lé wọn kúrò. Lára wọn ni ẹnìkan tí àdéhùn rẹ̀ ti tẹnubọ epo, tóun náà sọ pé òun fẹ́ fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn Thiago Silva. Àwọn méjì tó kù wọn kò tí ì sọ, ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù wọn tí wọ́n ti fi wọ́n ránṣẹ́ gẹ́gẹ́ bí àdéhùn àyálò sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn àbí Kepa Arrizabalaga àti Lewis Hall, tó fi mọ́ Ian Maatsen àti Romelu Lukaku, gbogbo wọn pátápátá báyìí ni wọ́n ti gbà padà ń pé lọ́wọ́ yìí à ń lò yín nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde lánàá. Eléyìí ló wá yọrí sí bí wọ́n ṣe dẹ̀yìn lẹ́yìn Victor Osimhen. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti sọ pé àwọn ò lé Victor Osimhen lọ mọ́, àwọn ò lé lọ mọ́ báyìí nípa àwọn fẹ́ rà á dandan ní dandan rárá o. Wọ́n ní àwọn ti pẹ̀yìndà lọ́rọ̀ lórí ọ̀rọ̀ Victor Osimhen, àwọn sì ti ń gbèrò láti ṣe kíni, láti mú agbábọ́ọ̀lù wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Romelu Lukaku, láti gbà padà láti ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Kódà àwọn ní àwọn ti gbówó lé o, owó tí wọ́n gbélé báyìí àwọn fẹ́ tà pátápátá ni tí àwọn ò bá ti rí àǹfààní rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ wo gbogbo eléyìí, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ni màá máa mú wá fún yín nínú ìròyìn eré ìdárayá wa láàárọ̀ yìí. Oníyànṣe wọn lọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá a jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wọn ò ní bàjẹ́ níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá ní abala tí a pè ní láti orí pápá BGI TV, abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mímì kì í ṣàmọ̀ pẹ̀lú àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n ẹ̀ máa yí kúrò.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti orí pápá níbi tí ẹ ti lọ jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá. Bóyá kí n mọ̀ fún yín láwọn ìròyìn tó ti jáde ní òwúrọ̀ nínú ìwé ìròyìn Vanguard.
Òun ni ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Àtíkù Abubakar, tó tún jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 2019 2023. Òun náà ló ti bẹ̀rẹ̀ sí nínú náà kàlébò wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó dẹ́kun àti máa tan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìṣèjọba rẹ̀ lórí wípé àwọn ń yọ owó epo, owó ìnáwó orí epo, ìpè irọ́ ni, ìpè kò tú dànù. Bẹ́ẹ̀ gbàgbé pé mo sọ fún yín wípé ilẹ̀kùn tó ríta tó róde, òun náà làwọn tó bá ti irú ìrìn àjò yẹn kọjá, tó ti gba irú ibẹ̀ yẹn náà kọjá, wọ́n ríta o, bẹ́ẹ̀ ni wọ́n sì rí inú. Àtíkù òun ló sọ eléyìí gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi léde lánàá òde òní nílùú Àbújá. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe ń tẹnumọ́ wípé àwọn ti yọ owó ìrànwọ́ lórí epo pẹtiró. Ó ní ní gbogbo ìgbà ni wọ́n san owó tó tó tírílíọ̀nù tírílíọ̀nù lórí epo pẹtiró lásán o. Ó ní ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé a lè máa wòran báyìí. Ó ní lọ́dún 2024 tá a wà nínú rẹ̀ yìí, ó kéré jù owó tó ti san òun náà ní tírílíọ̀nù 5.4 náírà. Wọ́n sì ń parọ́ tàn wá jẹ wípé wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo, wọ́n gbówó epo lọ sókè lóní gègèrè tí wọ́n sì ń tà á fún wa. Àtíkù tí wàá sọ jáde báyìí o wípé Bọ́lá Ahmed Tinubu yé tàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ orí àwọn lásán mọ́ o, wípé òun yọ owó ìnáwó orí epo, tó sì jẹ́ wípé ẹ sì ń san owó ìnáwó orí epo ní gbogbo ìgbà tẹ́ ń fi ọgbà lùmọ̀kọ́rọ́ yìí ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára. Àtíkù Abubakar ló mà gbójúgbóyà o, ló sọ bẹ́ẹ̀ jáde láàárọ̀ ní. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹni tó jẹ́ olórí fún ẹ̀ka tó ń rí sí ètò òṣèlú nínú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Theophilus Ndubuaku, ló mà ti sọ pé ohun tá a nílò lórílẹ̀‐èdè yìí kò sí àwo kankan nínú àwo ẹ̀pà, òun náà la nílò lórílẹ̀‐èdè yìí o. Béèyàn kan bá dé ẹ̀pà, kódà bẹ́ẹ̀pà bá dé ara rẹ̀, bàbá máa jẹ́ a máa ṣe pèrègèdè báyìí náà ló sì máa hàn sóníkálukú wa wípé nǹkan tó jẹ́ kí a máa rí ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà nìyẹn, ká má máa dọwọ́ kan délẹ̀, ká máa ṣọwọ́ kan sókè, àbí ká má máa ṣí dáwọ́ méjèèjì délẹ̀, ṣùgbọ́n ká ṣí ọwọ́ méjèèjì wa ká máa ṣe sókè. Ndubuaka òun náà ló sọ eléyìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní àná òde òní yìí. Níbẹ̀ ló ti ń sọ wípé ìṣèjọba, nǹkan tó jẹ́ kí wọ́n mú láyà wọn jù òun náà ni láti lè jẹ́ kí ìgbà yìí gbádùn àwọn ènìyàn kí ó rọrùn àti kí wọ́n má máa ṣe àwọn ìpinnu alábẹ́lẹ̀, secretive lọ́pẹ́, kí wọ́n má máa ṣe irú ìpinnu bẹ́ẹ̀. Bí wọ́n bá máa ṣe ìpinnu, kí gbogbo èèyàn kó mọ irú ìpinnu tó fẹ́ ṣe. Tí wọ́n bá máa ṣe nǹkan, wípé kí wọ́n mọ ohun tó fẹ́ ṣe. Kódà ó sọ̀rọ̀ lórí owó oṣù àwọn òṣìṣẹ́. Ó ní nígbà tó jẹ́ wípé wọ́n ti ń lọ báyìí, tí wọ́n ń ṣe báyìí, tí wọ́n ń ṣe kábàkàbà, tí wọ́n ń ṣe kàbàkàbà níwájú àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, òun náà ni wọ́n mọ ibi tí ìjọba ń lọ. Nígbà tí wọ́n mọ ibi tí ìjọba ń lọ, báwo ni wọ́n ṣe ní ìyanṣẹ́lódì? Ó ní ẹ̀ tún jẹ́ káwo lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo tí wọ́n ní wọ́n yọ, wípé kò tẹ̀ wá yé wa o, bóyá yọ àbí wọ́n yọ, ibi tá a sì bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà la ṣe wà yóò ní àárín orílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé àfẹ́ tó 200 mílíọ̀nù èèyàn tí ń gbé ibẹ̀. Èwo ohun tó sọ náà lélẹ́yìí wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n má máa ṣe ìjọba onífọwọ́bòmọ́ o, kó máa ṣe ìjọba kí gbogbo wa máa rí ọwọ́ ara wa báyìí wípé ó funfun nẹ́ẹ̀nẹ́. Òun náà ni Theophilus ló sọ. Lórí ọ̀rọ̀ ìyún náà ló máa mú mi wọ ọ̀rọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ láàrin wọn tó jẹ́ wípé wọ́n ń fà á kájà láàrin wọn, ìyẹn owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jù lọ. Bá ò bá gbàgbé, láti ìgbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà Tí wọ́n ti kọ̀ láti lè fẹnu kò lórí iye tí wọ́n yóò fún wọn, tí wọ́n fi 60,000 tí wọ́n fi lọ̀ wọ́n, tí wọ́n sì sọ pé irọ́ o, àwa kì í ṣọ̀bọ, ẹ lè máa fi ọ̀gẹ̀dẹ̀ tàn wá, búrẹ́dì sì rèé, kì í ṣoúnjẹ ọ̀bọ, ohun tó bá tọ́ sí wa òun náà lẹ́ fún wa, à nígbà lọ́wọ́ yín. Òun náà ló fi mú wọn láti máa jókòó ìjókòó àpérọ̀sọ. Tá ò bá sì gbàgbé ìpè ní ìjẹta, ó ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ló ti pẹ́ni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, èèyàn bàbá Wálé Ẹdùn, wípé wá o Wálé Ẹdùn, mo fún ọ ní ìgbèǹdéke ọjọ́ 2 wípé lọ jókòó kó o sì wo iye tó máa ro orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn láti lè san. Ẹ mọ̀ wípé òun ló mọ̀ nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí, lọ́ba gbàṣẹ lé bàbá lọ́wọ́ yẹn Wálé Ẹdùn wípé ìwọ gangan báyìí ò ní kó lọ jókòó lè lórí kó o sì wá máa fún wa ní àwọn nǹkan tó mọ̀ wípé a máa lè san. Àná òde òní yìí, ẹ̀sùn òwúrọ̀ ní ni wọ́n máa sọ pé ó jẹ́ kí wọ́n máa ti gbé kí náà jáde, ṣùgbọ́n tí ò tí ì jáde. Ẹ̀wẹ̀ lánàá wọ́n tún padà síbi ìpàdé o, níbi nǹkan bíi aago 3:30 ọ̀sán ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé, ṣùgbọ́n ìpàdé tí wọ́n tún ṣe ọ̀hún náà òun ló tún fẹnu sọlẹ̀ tí ò tún mú nǹkan kan tí ò mú un jáde wá o. Ní báyìí wọ́n tún ti sún ìpàdé ọ̀hún náà sí ìgbà tí ààrẹ tí ń ṣe òní yìí, ìgbèǹdéke tí ààrẹ fún Wálé Ẹ̀dùn láti lè mú gbogbo àwọn nǹkan ọ̀hún náà wá síwájú rẹ̀. Wọ́n ti wá ní ìpàdé máa wáyé lẹ́ni o láago 2 ọ̀sán níbi tí Wálé Ẹ̀dùn ṣáyà Wálé Ẹ̀dùn gò ní máa já ní ìsinyìí tó nǹkan kí nǹkan tó bá sọ náà ni ààrẹ máa tẹ̀lé, nítorí òun ló mọ agbára tá a ní lẹ́ka ti ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó bá sì lọ sọ nǹkan tí ò tẹ́ wọn ẹgbẹ́ òṣìṣẹ́ lọ́rùn, ṣé wọ́n ní wọn lé kiri báyìí nítorí Ọlọ́run. Ẹ wá jẹ́ kúrò bẹ́ẹ̀ látara ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló mú mi wọnú ìròyìn eléyìí o. Bẹ́ẹ̀ mọ̀ wípé kò sóhunkóhun nílé ayé yìí tó ní àìda tí kò ní dáadáa tó wà níbẹ̀ o. Dáadáa tó wà nínú abidi òun mo fẹ́ kà fún wa láàárọ̀ níyìí nínú ìwé ìròyìn Punch. Bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé kí wọ́n máa kó afẹ́fẹ́ gáàsì wọlé láti òkè òkun, ó máa ṣe wá láǹfààní gidigidi gan o. Èyí ló mú kí owó afẹ́fẹ́ gáàsì tá a fi ń dáná kó já wálẹ̀ láti 1,500, ìyẹn 1,500 ló bá já wálẹ̀ o sí ₦900. Àwọn tí ń ta afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè yìí ni wọ́n máa ṣiṣọ́ lójú eléyìí ní ọjọ́rú Wednesday àná òde òní yìí ni wọ́n sọ. Kódà ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ afẹ́fẹ́ gáàsì àti ohun àlùmọ́ọ́nì inú epo rọ̀bì Èpèrípè Epo, òun náà ni ó tún ṣiṣọ́ lójú eléyìí nílùú Àbújá. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ní oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ ní ọjọ́ 22 ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pa á láṣẹ wípé kò ní sí o kí wọ́n máa kó afẹ́fẹ́ gáàsì wọlé láti orílẹ̀-èdè míì, nítorí pé àní tó lè tó wa dáadáa, àti pé àwọn nǹkan yìí ló tún ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, kò jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó gbé wọn sókè sí. Àwọn ènìyàn kùn, ṣùgbọ́n báyìí o, ó ti ń padà di ìrọ̀rùn nígbà tí owó ọ̀hún náà tó ti já wálẹ̀ láti 1,500 sí ₦900 eléyìí tí wọ́n ń tún tà fún àwọn èèyàn. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́rú Wednesday àná ló ń fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà báyìí ìpè ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àní ẹ ní sùúrù sẹ́, mo wà lójú iṣẹ́ níbi tí mò ń pọnmi, bẹ́ẹ̀ ni mò ń po sìmẹ́ǹtì papọ̀. Bí mo ṣe ń po sìmẹ́ǹtì papọ̀ ni mò ń gbé búlọ́ọ̀kù kí mo fẹ́ fi ṣe. Ó lóun fẹ́ fi kọ́ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé yóò jẹ́ ibi ìrọ̀rùn, ibi ìsinmi fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni. Níbi tí ó ti ń sọ ọ̀rọ̀ eléyìí, níbẹ̀ ló ti ń fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ pé ìṣèjọba òun yóò máa tẹ̀síwájú láti lè mú ohun tí yóò jẹ́ ìgbáyégbádùn àwọn ènìyàn lókùnkúndùn àti láti lè mú àwọn iṣẹ́ àkànṣe tí yóò mú ìdàgbàsókè bá gbogbo àwọn agbègbè wa láwọn oṣù àti ọdún tó ń bọ̀ tóun máa lò lórí àlééfà. Ó ní pàápàá jùlọ òun ò jẹ́ gbàgbé o nǹkan tí òun máa ń sọ láti mú ìrètí ọ̀tun padà bọ̀ wá sípò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí nílùú Àbújá nígbà tí wọ́n tún ṣiṣọ́ lójú iṣẹ́ àkànṣe ojú ọ̀nà kan eléyìí tí wọ́n pè ní Inner Southern Express Eléyìí tí wọ́n ṣiṣọ́ lójú rẹ̀. Kódà wọ́n ní wọ́n pe orúkọ ojú ọ̀nà òun náà ní Goodluck Ebele Jonathan Express. Òun náà wà lára àwọn iṣẹ́ àkànṣe mẹ́fà eléyìí tí wọ́n ti ṣiṣọ́ lójú ẹ̀ nílùú Àbújá láti sàmì sí ayẹyẹ ọdún kan ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eléyìí tí olórí àléfà Tinubu, eléyìí tí igbákejì rẹ̀ Kashim Shettima tí ó ṣojú rẹ̀ níbi ìṣiṣọ́ lójú àwọn iṣẹ́ àkànṣe ọ̀hún náà ni ó ń fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé òun tẹ̀síwájú láti máa kọ́ ibi ìsinmi lórílẹ̀-èdè Nàìjíríà yìí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí dùn ló pọ̀ lọ́rọ̀ ẹni o. Àwọn èèyàn ń gbóṣùbà kalẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ṣùgbọ́n níṣẹ́ ló ń pariwo wípé ẹ gbà mí o lọ́wọ́ àwọn wo, lọ́wọ́ àwọn Fúlàní, lọ́wọ́ àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lọ́jọ́rú Wednesday ló ti bẹ̀rẹ̀ sí ní pariwo lórí ìwà burúkú tó wá fẹ́ wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, bóyá látàrí wípé wọ́n ti rí pé ó ń ṣiṣẹ́ gudugudu méjì àti yàyà mẹ́fà ni wọ́n fẹ́ wá ba ìṣèjọba rẹ̀ jẹ́. Wọ́n ní àkọ́kọ́ ni pé àwọn tí wọ́n ń wakùsà lọ́nà àìtọ́, àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní darandaran tó jẹ́ darandaran, àwọn ajínigbé àti àwọn kọ̀ọ̀kan míì ní apá òkè Ògùn eléyìí àti ní gbogbo ìpínlẹ̀ ọ̀hún náà lápapọ̀ kan sọ wípé apá òkè Ògùn yìí òun náà ni ó fẹ́ pọ̀ sí. Ó ń jẹ́ kí lè kó di mímọ̀ nígbà tí ẹni tó jẹ́ igbákejì gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè yìí àti ẹni tó tún jẹ́ igbákejì gíwọ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣojú àti ṣàmójútó àwọn ẹkùn apá gúúsù ìwọ̀ oòrùn, ìyẹn Abíọ́dún Alábí, òun náà ni ó ń sọ eléyìí níbi ìpàdé àpérò pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ́fíìsì rẹ̀ eléyìí tó wà ní Agodi nílùú Ìbàdàn. Mákindé, eléyìí tí igbákejì rẹ̀ tí ó ṣojú rẹ̀, ìyẹn Báyọ̀ Làwálù, ni wọ́n ti fi èròǹgbà wọn lórí bí àwọn agbègbè kan tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní darandaran tí wọ́n ń dà wọ́n láàmú gidi gan ní apá abẹ. Ibẹ̀ náà ni ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Àlàbí tó jẹ́ igbákejì gíwọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti fi wọ́n lọ́kàn balẹ̀ wípé òun yóò rí wípé àwọn tí wọ́n wà ní ìkápẹ́ eléyìí láti lè bójútó bó ti tọ́ àti bó ti yẹ. Bákan náà ni igbákejì gíwọ́ ọlọ́pàá yìí ni ó ṣe àbẹ̀wò sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ẹlẹ́yẹlé níbẹ̀ láti lè bá àwọn ọlọ́pàá òun náà sọ̀rọ̀ láti lè máa ṣe bó ti tọ́ àti bó ti yẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lórí ọ̀rọ̀ ọlọ́pàá, àwọn tó jẹ́ ìyàwó ọlọ́pàá tí wọ́n ti dopó, àwọn náà ti ń para báyìí, wọ́n ń bínú ní jẹ́ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Platform Times ni ó gbé jáde wípé àwọn opó àwọn ọlọ́pàá tí wọ́n wà ní inspector yẹn, Nigerian Police Inspector Widow, tó ti jẹ́ pé àwọn ọkọ wọn wọ́n ti di olóògbé, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé gbogbo àjẹmọ́nú tó jẹ́ ti àwọn ọkọ wọn látàrí ìṣẹ̀lẹ̀ ikú eléyìí tí ó ṣẹlẹ̀ sí àwọn ọkọ wọn yìí, eléyìí ni wọ́n fi lé àwọn lọ́wọ́. Pàápàá jùlọ ìkan nínú wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Elizabeth, òun náà ni ó sọ pé tí ọkọ rẹ̀ tí ọlọ́jọ́ dé ní 30 ọjọ́ ní oṣù karùn-ún ọdún 2007, ó ní látọdún 2007 yìí òun náà ni wọn ò mà tí ì fún òun ní nǹkan kan. Kódà bóun ṣe ń lọ síbì kan láti ibì kan lọ sí ibì kejì, òun ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọkọ òun ni ó jẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n tí wọ́n yìnbọn lù ú tí wọ́n sì tètè gbé lọ sí ilé ìwòsàn kí wọ́n tó gbé dé ilé ìwòsàn tí ọlọ́jọ́ tó dé. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kì í ṣe wípé bóyá wọ́n gbé iṣẹ́ agbanipa ọkọ òun fún èèyàn kan, ṣùgbọ́n tí ikú ọ̀hún náà tó fi dé tó má wàá jẹ́ pé gbogbo àǹfààní tó jẹ́ kí òun jẹ ni wọ́n ti fún òun ní kankan. Ó sọ wípé àwọn ọlọ́pàá láàrin ọdún 17 yẹn, ìyẹn 17 years, owó tí wọ́n fún òun ní ₦180,000, igba ẹgbẹ̀rún náírà ó dín ní ogún ẹgbẹ̀rún, ìyẹn 180,000 naira ni wọ́n sì fún òun láàrin ọdún kan yẹn. Kódà ó ṣàlàyé bí wọ́n ṣe fún òun, ó ní wọ́n kọ́kọ́ fún òun ní 90,000 o, lẹ́yìn ìgbà náà wọ́n fún 60,000 kó tó wá di pé wọ́n fún ní 30,000 ní ọdún 2018. Eléyìí jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀, kí àwọn ọlọ́pàá kí wọ́n bá wa gbìyànjú àti ṣe àtúnṣe lórí eléyìí.
Ìwé ìròyìn Platform Times yìí ni màá máa fi káàdì ètò nílẹ̀ láàárọ̀ òní yìí. Oníwàásù ìjọ kan òun tí orúkọ rẹ̀ jẹ́ Gideon Odoma, òun náà ló mà ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé wo bórí ṣe ń ta àwọn aráàlú, orí ń ta àwọn olùṣọ́ àgùntàn gidigidi kan náà báyìí. Ó ní bàbá kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn yẹn, àwọn pásítọ̀ lórílẹ̀‐èdè, bàbá kó wọn jọ, wípé ìdá 70 nínú wọn báyìí ní iṣẹ́ àtòṣì ni ó ń bá wọn múlẹ̀ ní gidi gan. Ó ní díẹ̀ nínú wọn ló jẹ́ wípé 60,000 òun ni ó ń gbà ní owó oṣù. Odoma òun náà ni ó sọ eléyìí lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀, níbi tí wọ́n ti ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ojú táwọn ènìyàn fi ń wo àwọn olùṣọ́ àgùntàn, tí wọ́n sì sọ wípé bó ṣe wà ní dìkì òun náà ni ó wà ní gbàjà o, wípé bó ti ń ṣẹlẹ̀ sáwọn aráàlú náà ló ń ṣẹlẹ̀ sáwọn olùṣọ́ àgùntàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn náà báyìí ló jẹ́ wípé aṣọ wọn ló ti bẹ́ lẹ́yìn ọrùn, tí bàtà sì ti la mọ́ wọn lẹ́sẹ̀, tí wọ́n rí nǹkan kan ṣe sí o, látàrí bẹ́tò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe dàgbàrú. Ìpè yẹn gangan ni gbogbo wa máa fi mọ̀ wípé ọ̀nà ń yábọ̀, kì í máa ń sọ̀rọ̀ ẹnìkan, ọ̀rọ̀ gbogbo èèyàn òun náà ni ọ̀rọ̀ ọ̀nà ń yábọ̀. Ẹ wò ó, ìwé ìròyìn Platform Times yẹn òun náà mo fi káàdì ìtúlẹ̀ ní òwúrọ̀ níyà nírì jù báyìí lọ lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá tún dọ̀la, á tún máa pàdé lórí ìkànnì yìí. Olúṣọlá Olómiọgbọ́n ló ń sọ wípé á pàdé pẹ̀lú ayọ̀. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.